Ẹ ò bí ìyá ṣe ń sunkún rojọ́ o. Ìyá lòun ti jẹ gbèsè 1.6 million, owó mọ́rúwá jẹ 500, owó mọ́ṣíìnì, ó ti jẹ gbèsè 2.1. Ìyá lòun ò fi ṣọ́. Ẹ wò bó ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ̀gbọ́n tí ìyá sọ. Ìyá lòun ò fi ṣọ́ọ̀bù àlùfùlání lẹ̀ fún. Ọ̀rọ̀ statement tí ìyá gan sọ yòókù díẹ̀ káàtó. Màmá, ẹ fi ṣọ́ọ̀bù ẹ̀ lẹ̀ fún. Ẹ̀yin dẹ̀ ti gbàgbé pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni kò sí kankan ní ṣọ́ọ̀bù mọ́, ẹ ti jẹ gbárùn. Kò yẹ kẹ́ ẹ sọ pé ẹ fi ṣọ́ọ̀bù ẹ̀ lẹ̀ fún pé à mo tiẹ̀ máa fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀ torí pé mi ò rówó rọjà sínú ẹ̀. Ká ní bẹ́ẹ̀ lẹ ṣe sọ ìbàdà, ṣùgbọ́n ìwà ọ̀rọ̀ sísọ tẹ́ ẹ sọ jáde yẹn, ẹ mọ́ọ́rẹ́, èèyàn ò kí ń sọ bẹ́ẹ̀. Ẹ wo ṣọ́ọ̀bù yẹn gojú tiẹ̀ ń tì mí, mo gbé tì láti bíi ìgbà láti ọjọ́ mélòó kan ni, kò sówó kankan lọ́wọ́ mi, kò sọ́jà kankan bẹ̀ mọ́. Ṣe làwọn ará àdúgbò kan ń wò pé wọ́n ń kọjá, wọ́n rí i pé kò sọ́jà kankan bẹ̀ kọ́ńtẹ̀, wọ́n máa fi mí máa ṣe yẹ̀yẹ́ ládùúgbò, bóyá kí n fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀. Màmá, bóyá kẹ́ ẹ ṣe sọ nìyẹn, kò yẹ kẹ́ ẹ sọ pé ẹ fi ṣọ́ọ̀bù àlùfùlà nílẹ̀ fún. Ìwà aláìmoore náà ń pè yẹn. Aláìmoore ẹ̀dá ni yín, màmá. Àbà kì í kú ṣe pé òun ló ta ọjà tó wà nínú ẹ̀. Màmá, ọjà wà nínú ẹ̀, bó tiẹ̀ ṣọjà ₦1 ló bá wà ń bẹ, ọjà wà ń bẹ. Ọjà tó wà ní ṣọ́ọ̀bù yẹn, kálẹ̀ bá ń tà á, màmá, tí ẹ̀ torí bọ gbèsè tó lẹ́yìn lẹ́ fà tọ́jà fi lọlẹ̀, àfọwọ́fà yín ni o. Tẹ́ ẹ rọra ń tà wẹ́rẹ́wẹ́rẹ́, tẹ́ ń tà, tẹ́ ń dá padà, tẹ́ ẹ rà ń tà, tẹ́ ń dá padà, màmá, ẹ̀ ní jẹ gbèsè, ẹ̀ ní jẹ gbárùn. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, ìlọ ló sún débi tẹ́ ẹ wà yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, màá fi ṣọ́ọ̀bù àlìfùlà nílẹ̀ fún, ṣóun ló kó bá yín ni, màmá? Ṣóun ló jẹ gbárùn ni? Àbóun ló yá márúwá? Àbóun ló ní kẹ́ lọ jẹ gbèsè márúwá? Ẹ sì mọ̀ bẹ̀rù Ọlọ́run. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà lẹ ti jẹ̀bi, màmá. Mò ń bọ̀.
Wọ́n fún mi ní ọjà 900,000. Nǹkan 4 million sì sọnù.
Ẹ gbọ́ ìyá. Ìyá ní àlùfùrání ó ra ọjà, ó fún un ní ọjà 900,000, ó ní nǹkan ₦4 million sì sọnù. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ wò ó, bí yóò bá da dáadáa, Ọlọ́run ó dá o. Whose fault? Àlùfùrání òkò yìí jẹ gbèsè, kẹ́ lọ ra mọ́rúwá, kẹ́ gbà àwọn máṣíìnì àwọn mọ́rúwá, kẹ́ gbà àwọn 400 million. Màmá, ẹ̀yin gan sọ jáde, téèyàn bá fún yàn ní 900,000, ṣé yẹ kẹ́ ẹ lè torúbọ 4 million? Ṣé ó yàtọ̀? Ṣé kò jọra wọn ni? Níbo lẹ ti fẹ́ rówó san tẹ́lẹ̀? Ìtẹ̀yìn gan tọwọ́ bọ̀ yìí, òyìn ọ̀rọ̀ ọjà ẹ ló fún yín ní 900, ẹ jẹ gbèsè 4 million. Báwo ni gbèsè 4 million ṣe dé? Màmá, kí ló dé tẹ̀ kọ́ ti kóòtù yín according to the material tẹ́ ẹ ní lọ́wọ́, according to aṣọ tó wà lọ́wọ́ yín? Béèyàn bá ní aṣọ ìpélébé yìí lọ́wọ́, kó wá lòun fẹ́ rán agbádá, òun fẹ́ rán bùbá, òun fẹ́ rẹ́wù ń bẹ̀, kí ló tẹ̀ wulẹ̀ gé pé ẹ wò, gbogbo aṣọ tó wà lọ́wọ́ mi rè, bóyá kẹ bá ń gé handkerchief bíi méjì ń bẹ̀, kí n máa fi kan nujú, kí n bá fi kan nu tébù? Kí ló tẹ̀ rò bẹ́ẹ̀? Màmá, ẹ rò dáadáa o, ẹ jẹ́ ká rò dáadáa. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí wá láìtàláì, gbogbo bọ́jà ṣe lọ yìí, bẹ́ẹ̀ ṣe padà sọ pé ẹ̀ kíní kan ẹ̀ lówó lọ́wọ́ ẹ̀, kò kan ẹni tó dá yín lókòwò. Òun ti ṣe tiẹ̀ fọlọ́hún. Bó ṣọjà 500,000 àbí 200 gan ló bá lẹ́pọ̀ òun òkè, mo bá yín ra gógó gàrí méjì o, mo rẹ̀ wá, mo ra, tó bá rà á, bó ṣe ọjà 100,000, 200, màmá, tó bá ti lọ, kò yẹ kẹ́yìn wá lọ jẹ gbèsè 1 million. Débi pé ẹ̀yin gangan sọ pé ó ra ọjà ẹ fi 900, ẹ fi sọ 400, 4 million, ṣó jọra wọn? Whose fault, màmá? Nínú ẹjọ́ tẹ̀yin gangan rò láti ń sọ o. Ẹ bá wa gbóhùn sókè.
Wọ́n fún mi ní ọjà 900,000 tí wọ́n polongo mi, tí wọ́n polongo mi, tí wọ́n pè mí fáyé. Nǹkan 4 million sí boost ayé mi.
Wọ́n ní nǹkan tá a fa àfàbùsì kó jọ.
Kò sí tọmọ tó rẹ̀ dádúró tí mi ò rówó san. Ọmọ tó rẹ̀ tí wọ́n dádúró láàrin ìgbà tí gbogbo nǹkan ọ̀hún ṣẹlẹ̀.
Ẹkún ìpọ̀ mọ̀mọ́.
Náà ló rẹ ọmọ.
Ẹ pẹ̀lẹ́.
Ló rẹ ọmọ tí wọ́n dá dùn sí hospital Tèmítọ́pẹ́.
Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́.
Ní àárín ìgbà náà, àwọn jọ dá fún bàbá wa síwájú. Ọlọ́run bá mi jọlá wó rẹ̀lẹ̀. Wájúwájú lọ́pẹ́ mi tí tẹ̀. Wájúwájú lọ́pẹ́ mi tí rè. Wájúwájú ni wọ́n máa lọ. Bàbá wa síwájú láàrin ìgbà náà. Bàbá wa síwájú ní ká wá ní Ìbàdàn. Ó kúkú lọ Ìbàdàn. Bàbá wa síwájú fẹ́ fún mi jù bẹ́ẹ̀ lọ. Bàbá tí wọ́n pè ní abẹ́sẹ̀kẹ́hùn ó ṣe tánàdì. Bàbá síwájú fún mi ní 200,000.
Mo lẹ́nìkan ṣe
Wọ́n ní kí n lọ fi gba ọmọ tó wà lọ́sibítù kúrò ńbẹ̀. Tí mo fi 200,000 tí wọ́n ní fi ṣe tí wọ́n fún mi sínú, mo lọ fi gba ọmọ yẹn kúrò lọ́sibítù. Nígbà tó lé láàrin kan tí jẹ́ pé Àlìfùlání fún mi lówó rí.
Ìyá ní Ó kì í jẹ́ ń gbọ́. Ẹ jẹ́ gbọ́.
Mo bá pè wọ́n, ó lé àríntàjẹ nínú àwẹ̀. Mo bá pè wọ́n, Wọ́n send 20,000 sí mi rí, 20,000.
Nínú àwẹ̀. Nínú àwẹ̀.
Tí èèyàn bá ń sọ pé kọ́lọ́hún ríyàn, kí èèyàn kọ̀ọ̀kan, kí èèyàn kọ̀ọ̀kan máa ríyàn ló fa ìdí ẹjọ́ tí mo rò.
Ìyá ní nínú nígbà àwẹ̀, ó lóun tún pàlù Fúlàní, ó fún òun ní 20,000 owó àwẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún ẹ ní owó nínú àwẹ̀. Ẹlòmíì gan ò rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹlòmíì ò tiẹ̀ ní fóònù nọ́mbà ẹni tí ó pèdè pé yóò fún un ní nǹkan. Kì í dẹ̀ ṣe pé wọ́n nìkan ní arákùnrin máa fún lówó nú àwẹ̀. Ó ṣeé ṣe kó tún jẹ́ kó tún wá láwọn ẹlòmíì tán tún máa wọ́n tiẹ̀ máa ń ṣe program kan báyìí, wọ́n tún máa fáwọn èèyàn ní nǹkan. Gbogbo ẹ̀ náà la máa yànnà náà. A lè má play voice note Ó ti gùn.
Ó fẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n fún mi ní 20,000 rí. Mo pè wọ́n, wọ́n fún mi ní 20,000 nígbà tó lé fọ́tà mi. Torí ayé bí mi léèrè wípé ṣèbí máa rajà fún mi. Kí ni mo fi ṣe? Tí mo fi ṣe ní sọ fún yín yìí.
Ó fi ra mọ́rúwá
Tí kò fún mi lówó rí. Lẹ́yìn wíwá ṣọ́ọ̀bù tó wá ṣọ́ọ̀bù gbà gbọ́ kankan mọ́. Gbogbo ọjà tán ní bọ̀ ìrí mọ́. Fúnra wọn, wọ́n ní ọjà yòókù bọ̀ fúnra wọn báyìí wọ́n lanu láàrin pọ́pílìkì lálágbàdo. Wọ́n ní gbogbo ọjà yòókù bọ̀ wá. Kódà wọ́n sọ débi tí àpótí ìjà ìpé kò ti jà ní mọ̀ fi yòókù. Àbí mi ṣe fa àpótí yòókù sí rí kankan wá. Àpótí lè fi jókòó èrí kankan. Nígbà tó wá sún mi táwọn èèyàn wá sọ pé kì í ṣe títọ́, kì í ṣe wọ́n ṣàbọ̀. Tí mo bá ní kí n pariwo kí n sọ̀rọ̀.
Màmá wa ní àwọn èèyàn wá pè àwọn pé kó ń bọ́ síta, kó ń bọ́ sórí social media, kó ń pariwo. Àwọn èèyàn ló máa ń kọ́ wọn o. Tí wàhálà bá ti wá délẹ̀ tán, wọn ò ní ráwọn èèyàn yẹn o. Bọ́n ṣe kọ́ Muyideen Ṣájà, àwọn èèyàn ló máa ń kọ́ wọn pé kí ìyá bọ́ síta kó pariwo. Àní pẹ́ stop, a máa bọ́ síbòmíì
Àbùkù kì í ṣe títa lè Fúlàní nìkan tí gbogbo àfáàní ni mo fi dákẹ́. Wà àdìjọ́ náà mo wá pè wọ́n. Nígbà tí mo wá pè wọ́n, wọ́n wá fún mi ní 20,000, mo send 20,000 sí mi. Ní ìjọwọ́ tálí Fúlàní fẹ́ mi rí. Nígbà tó wá yá, tí mo wá rí tẹ́ jáde, mo wá rí pé sọ̀rọ̀.
She want donation.
Bí bàbá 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 gíga tí wọ́n sọ̀rọ̀ ni. Lẹ́yìn lẹ ti sọ̀rọ̀ ní ìrántí àárín mọ́ ọpọlọ.
Tó ọ̀rọ̀ sórí kí ni yẹn bíi 39 minutes nìyá fi sọ̀rọ̀. 39 minutes, a lè máa play voice note yẹn fún 39 minutes. Àti play díẹ̀, àti play 19 minutes nínú 39 minutes 3 seconds, àti play 19 minutes 8 seconds. Ṣe nínú gbogbo kókó ohun tí màmá fẹ́ ṣàlàyé fún wa nìyẹn.
At the end of the day, ìgbà tí ṣe rí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé màmá yìí fúnra rẹ̀, màmá mọ̀ wípé àárín Àlùfùlání àti Ọ̀kanlọ́mọ, ó mọ̀ páàrin wọn ògún o. Ìyá náà gbá géèmù ni o. Màmá mọ̀, màmá ò lè sọ pé àwọn ò mọ̀. Màmá mọ̀ dáadáa pé àárín Àlùfùlání àti Ọ̀kanlọ́mọ, ó mọ̀ páàrin wọn ògún. Àwọn màmá wa sọ pé àwọn èèyàn ló ní pé kóun jáde síta sórí social media, ìyá ní kóun jáde síta kóun sọ̀rọ̀ bí wọ́n ti ń sọ as in lórí social media. Kàkà tí ìyá máa fi sọ̀rọ̀ lórí social media, ló fi wá ṣe voice note yìí, ló fi fẹkún ṣe yìí, ló send ẹ̀ sí Ọ̀kanlọ́mọ. Alájì Ọ̀kanlọ́mọ ò jẹ̀bi. Àfi tá a bá ṣe Ọlọ́run. Ìyá ló sunkún lọ bá, ó ké gbàjarè lọ bá ni. Ní ìsìn, ìwọ Aláàjì Àlùfùlání, ìbéèrè méjì ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Ìbéèrè àkọ́kọ́ òun ni àwọn nǹkan tí ìyá ló rà ṣọ́ ẹ̀, jẹnẹrétọ̀ kékeré, ó ra kinní kan kinní kan. Mo fẹ́ kó o ṣàlàyé báwo ni kí ló rà sí ṣọ́ọ̀bù màmá ẹ̀. A wá play voice note kan tó máa tún fi ìdí ọ̀rọ̀ yìí, tó máa fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀, ká gbọ́. K'anybody má tí ì pè wá, ẹ jọ̀ọ́, k'anybody má tí ì pè wá. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó máa fìdí ẹ̀ ọ̀rọ̀ yìí múlẹ̀. Kí ni nǹkan tí wọ́n rà fún ẹ? Bá k'anybody má tí ì pè, ẹ jẹ́ à ń ṣe analyse lọ́wọ́. Ẹ jẹ́ ń gbé sí do not disturb. Tó bá ti yá, ẹ rán mi létí pé mo gbé sí do not disturb. Tó bá ti yá, kí n lè gbé kúrò ńbẹ̀. Ní tó máa fi ẹsẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká tún play voice note yìí.
Akeem.
Ẹni tó jẹ́ Akeem yìí, ó jẹ́ ọmọ ìyá Ọ̀ṣun, ìyá oníkùránì, ọmọ ẹ̀. Mo lérò pé inú voice note yìí, Alhaji Alufulani wá pe ọmọ ẹ̀ nígbà tó gbọ́ gbogbo ohun tí ìyá ẹ̀ sọ. Ẹ jẹ́ ká gbọ́ kí lòun àtọmọ jọ sọ.
Ṣé aburú ni mo wá ṣe? Akeem.
Yes, sir.
Ṣé aburú ni mo wá ṣe tó fi wá di tí wọ́n wá ń sọ̀rọ̀ mi lórí afẹ́fẹ́ wípé tí màmá yín, mọ́mì ẹ̀ wá lọ ń ṣe interview wípé rice àpò 2, Indomie páálí 2? Wọ́n náà rí fídíò yẹn àbó rí?
Àní bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ borí ní ọ̀lẹ́ ilé náà tó yìí jẹ́.
A ní k'anybody má tí ì pè wọlé. Ẹ jọ̀ọ́, à ń ṣe, ẹ jẹ́ ká ok, ẹ jẹ́ ká k'anybody má pè wọlé, please.
Bí mo ṣe wo tọ́lá, mo ti pe ọ̀gá, mo ti pé mo ti send fídíò yẹn náà sí ìyá náà. Wà láì láì, ẹ dáàbò tó tọ́ náà, ẹ má bínú.
Kí n má bínú, Akeem, kí n má bínú. Ṣé rice báàgì 2 ni mo rà fún yín?
Ẹyẹ àméjì bò, àméjì kọlẹ̀ rà tó kùn ní.
Nǹkan tó wọ́pọ̀ ni.
Tó kùn ní.
We bought 10 bag of rice.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ra sẹ̀mó tààrà gan.
Ah, oh my God, ẹ wò, k'anybody má pè. Ah, k'anybody má pè now. Ah, ṣé bẹ́ẹ̀ wà lórí show? Nobody should call for now. Ẹ kàn distract. Anybody má pè. Tó bá ti tàkókò, a máa ní kẹ́ ẹ pè. Kò tí ì tàkókò. À ń kọ́ tiẹ̀, ẹ dẹ̀ tún pè padà. At least tí ẹ bá ń pè, téèyàn bá ń kọ́ tiẹ̀, ẹ máa mọ̀ pé wọ́n ń kọ́ tiẹ̀ ní now. Nobody should call for now, please. Ẹ jẹ́ ń gbé sí flight mode náà. Ṣé kinní ìṣá máa play?
Akeem.
Yes, sir.
Ṣé aburú ni mo wá ṣe tó fi wá di tí wọ́n wá ń sọ̀rọ̀ mi lórí afẹ́fẹ́ wípé tí màmá yín, mọ́mì ẹ̀ wá lọ ń ṣe interview wípé rice Àpò 2, Indomie páálí 2. Wọ́n náà rí fídíò yẹn àbó rí?
Àní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ borí ní ọ̀lẹ́ ilé náà torí jẹ́ mo ṣe owó tọ́lá, mo ti pé ọ̀gá, mo ti pé mo ti send fídíò yẹn náà sí ìyá náà. Wàláì láì, ẹ̀ dáàbò tó lọ́ọ̀, má bínú.
Kí n má bínú, Akíìmù, kí n má bínú. Ṣé rice bag 2 ni mo rà fún yín?
Ẹyẹ àméjì bò, àméjì kọlẹ̀ rà tó kùn ní.
Nǹkan tó wọ́pọ̀ ni.
Tó kùn ní.
We bought 10 bag of rice.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ra semo tààrà gan oríṣi méjì lára ara 20 20 bag of rice lóríṣi méjì, semo oríṣi méjì, wọ́n lọ́kàn ta ọ̀kan ò ta. Ara òróró àbára.
Bẹ́ẹ̀ni.
Ara òróró, ara ṣúgà, ara iyọ̀, ara Indomie. Pálí Indomie tààrà jẹ́ 40. Wọ́n tún màmá tó wá sọ ọ́nú fídíò yẹn pé generator kékeré lára fún yín. Akíìmù, sọ̀rọ̀.
Ẹ ó ti ká jẹ́ mi lè ní jẹ́ lọ.
Ó ga jẹ̀mí rẹ lọ. Ṣé generator kékeré lára fún yín?
Generator yìí kíbò. Generator yìí kíkọ́ lẹ́ra medium wọn, medium lẹ́ra fún wa.
La ilaha illallah. Àwọn tí wọ́n wá ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n wá ṣe tọ́lọ kápẹ́ńtà tọ́lọ tó ṣiṣẹ́ ń bẹ̀, ta ló lọ?
Àwọn kápẹ́ńtà ẹ fún wọn lówó, àwọn wiring ẹ fún wọn lówó.
Ta ló lọ mú wọn wá?
Èmi mo máa wiring wá.
Ìwọ ló mú àwọn wiring wá. Ta ni mo kówó fún tó fi kó fún wọn?
Èmi náà lẹ kó fún. Èmi lẹ kó fún.
We spend ₦1.3 million.
Bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀bù tá a gbà, ọdún mélòó ni owó ṣọ́ọ̀bù tá a san?
2 years.
Owó ọdún 2 ní ṣọ́ọ̀bù. Èló ni ṣọ́ọ̀bù ọdún kan?
200,000, 200,000.
200,000, 200,000. Adẹ̀sanwó ọdún 2, that is 400,000. Wọ́n dẹ̀ gba agreement and commission 50,000.
Bẹ́ẹ̀.
Jọ, aburú wo mo wá ṣe fún yín?
Ẹ̀ka fún Aláàjì, ẹ̀ka fún.
Akíìmù, kí ni aburú kí mọ́mí ẹ̀ sọ aburú tí mo ṣe fáwọn tó fi wá di ológun tó wá ń lọ ṣe interview ní nǹkan tí ò rí bẹ́ẹ̀ láti bà mí lórúkọ jẹ́?
Aláàjì, wàhálà iṣẹ́ rí lọ́tọ̀ ẹ̀ sí ìwà yìí bọ́ ọlẹ́dàá yẹn wà níwà yìí. Mo sì mọ̀ pé bóyá àbá sọ̀rọ̀ yín náà ìta wàhálà ó kú wa pọ̀ náà ẹ̀ ṣàbù kankan fún wa Aláàjì orílẹ̀ bí mo ti mo rí ìwé náà ti ń sọ̀rọ̀ lánàá Aláàjì, ẹ̀ ṣàbù kankan fún wa, orí lẹ́sẹ̀ fún wa bí ó sẹ́yìn bí ó sì bí ó sẹ́yìn tẹ̀lé àbúrò Ọlọ́run àti tọ́lọ́run tó rán Ọlọ́run ẹ̀yìn sí wa tó kí wá ní tẹ̀sí fún wa sí ní wàhálà ẹ̀sìn kankan fún aláburú.
Akíìmù, ṣé mi ni mo ní Ṣé mi ni mo fẹ́ rán mọ́mì yín Mọ́kà?
Gbogbo kí ni òní máa yọ. Iṣẹ́ yìí.
Ṣé èmi ni mo fẹ́ kọ́lé fún mọ́mì yín?
Iṣẹ́ yìí, ìpàṣẹ yín ni. Gbogbo rice, òróró, everything náà, ìpàṣẹ yín náà sọnù. Sórí wa sẹ́yìn tọ́lọ́ gbogbo tí àwọn yà tó ní mọ̀mọ́ wí. Bọ̀ mo fẹ́ jẹ́ kẹ́ rí yìí pé ẹni tó bá ga kò sí gbogbo gàwá ìwọ̀n wáyé.
Máa gbọ́, ẹni tó bá ga, gbogbo orú nǹkan yóò máa wáyé lẹ́lẹ́kọ̀ọ́kọ́, lẹ́lẹ́ẹ̀kejì, lẹ́lẹ́ẹ̀kẹta. Mo decide mi ò bá aago yín mọ́, mi ò bá yín sọ̀rọ̀ mọ́, torí pé mo rí wípé dáadáa ni mo ṣe fún yín, aburú ni mò ń bá pàdé. Ṣé látìgbà tí mo ti gbówó fún yín, mo ní kẹ́ fún mi ní ₦1? Ṣé mo ní kẹ́ fún mi ní ₦1? Èyí tí mo tó lágbára Ramadan tó tún lọ yìí, fúnra ara mi nínú àpò ara mi mo tún fún yín lówó. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí mo tún fún mọ́mí ẹ̀ lówó, mo fún wọn náà lówó.
Bẹ́ẹ̀ni.
Account tó send sí mi ń bẹ lọ́wọ́ mi, voice tó fi dúpẹ́ àti mọ́mí ẹ̀ ó ń bẹ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Nígbà tọ́rọ̀ Mẹ́ka dẹ̀ ṣẹlẹ̀, mo gbìyànjú, ẹni yẹn lòun ò lágbára àti fún yín ní Mẹ́ka. Ó ṣe wá dogun, ó ṣe wá dìjà, ẹ̀ tún bú ẹni ẹlẹ́ni. Mọ́mí ẹ tó bá dé láti Mẹ́ka nísìnyí, Ìlọrin yìí náà ni ó wà o. Àfọ oníkàwọ́ tẹ̀ ń bú yìí, Ìlọrin yìí náà náà wà o.
Wọ́n bá bọ̀ nìkan náà.
Ẹni tẹ́ gbéṣẹ́ fún tẹ́yẹ lọ ṣe interview kò máa bú àfọ̀ nìkan torí pọ̀ yẹn sọ pé òun lágbára mọ́kà.
Wọ́n ṣàmọ̀.
Mọ́mí adé máa pè mí, wọ́n á máa ní ẹ̀yin ni Àlùfùlání, ọlá yín ni igbá ni àwo ni ẹ̀ẹ́dẹ̀ tó ń lọ síbẹ̀ yẹn, ẹ̀ẹ́dẹ̀ tó ń sọ nǹkan míì. Gbogbo ẹ̀ máa tó níyanjú, Ọlọ́run sọmọdé láti Mákà, gbogbo ẹ̀ á tó níyanjú, kò sí wàhálà, kò sí wàhálà.
Voice note yẹn, conversation tó wáyé láàrin ọmọ màmá nígbà tí Alhaji Alufulani tó ń gbọ́ gbogbo, mo rò bí nígbà tó ń gbọ́ gbogbo voice note ìyá yìí, ìyá tó lòun jẹ gbèsè, ìyá tún ń pariwo pé wọ́n rán òun ní Mọ́kà, ìyá fẹ́ lọ hajj. Àfẹ́ play voice note yẹn ti gùn jù, 39 minutes. Eventually ó ṣe voice note tẹ́rí yẹn, ó send ẹ̀ sí Alhaji Ọ̀kanlọ́mọ. From there, àwọn wá ẹnìkan, ó rán ìyá lọ sí Mẹ́kà. Ìyá tó ń sunkún pé kò sí kọ́bọ̀ lọ́wọ́ òun, pé òun jẹ gbèsè Mọ́kà, lọ̀rọ̀ tó wá kàn nú ayé ìyá. Nígbà tí ìyá bá dẹ̀ dé láti Mọ́kà, mo rò téèyàn bá ti dé láti Mẹ́kà, tó bá ti dàlájà, automatic bóyá ó máa ń dolówó, bóyá wọ́n máa ń há owó ní Mẹ́kà àti ìmọ̀. Ṣùgbọ́n èló gan-an làlájì Àlùfùlání rí? Báwo ló ṣe ná owó yẹn? That is the next question now. Ìta kọ́kọ́ play àti gbọ́ nípa ọjà tó rà. Èló wá ní gbogbo total amount tó rí? Báwo ló ṣe ná? Ó ní next thing tá a tún máa farabalẹ̀ tá a máa gbọ́ nísìn.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.